Bíbélì ní tèmi lẹ̀san, èmi ó sì gba ẹ̀san. Ọba ṣe rere, ọba ṣe búburú. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ń sọ̀rọ̀ kan pé ọ̀sẹ́ni tí ò ní sọ pé kí ni mo á ṣe. Ìkà ó sọ pé kí ni mo á ṣe. Àwọn ènìyàn náà tí wọ́n tún jẹ́ ènìyàn, àwọn ni wọ́n sọ pé kí ni mo á ṣe. Yóò dúpẹ́ lọ́wọ́ yín o. Ọba tó dá ọ̀run àtayé yóò dúpẹ́ lọ́wọ́ yín o. Níbo la ti gbé, kí la fẹ́ wí, kí la sì fẹ́ sọ bí kò sí pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì dúpẹ́ lọ́wọ́ tí ọjà tọmọ náà jẹ́ aláàfáà, tọmọkùnrin náà jẹ́ aláàfáà. Nígbà tó darapọ̀ mọ́ wọn, ó wá ń ṣàlàyé pé tí ẹ bá lè ṣe ohun tí ó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀kọ́ sáfíìsì ọ̀rọ̀ àìṣe ohun tí ẹ fẹ́, ohun tí a bá fẹ́ ṣe ní sáfíìsì ní sọ̀díkà. Ẹ bá ṣe ohun tí a ní kẹ́ ṣe, ẹ̀kọ́ sáfíìsì ọ̀rọ̀. Gbogbo ọjọ́ tí ń sígun tí ń sígun yẹn, tó bá fi ọjọ́ ogun yìí ti wà lọ́nà gẹ́gẹ́ á sì lọ. Nítorí kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ kó nǹkan ìjà wá láti ilẹ̀ lọ́hùn-ún ní nǹkan ìjà tí ń ṣe nǹkan ìjà síésíé, tí ń ṣe síésíé. Wọ́n wá kó sí ẹnu ìpínlẹ̀ wa ní gbogbo sí Kwara sí Ọ̀yọ́. Ẹrù yìí ti wà níbẹ̀ tí ń ṣẹrù kékeré. Ẹni tó ń kó nǹkan ìjà náà níjọ́ òun, orúkọ rẹ̀ ní Hara. Hara ní ti owó ibẹ̀, ní ti òògùn ibẹ̀, ní ti ìjọba ọmọ. Ṣùgbọ́n sáfíìsì olówó olóògùn níjọba. Ọjọ́ náà bá jẹ́ ọjọ́ tó jẹ́ ọjọ́. Ṣé ènìyàn méje ni ó lọ? Ìpè ẹkún ta. Sámísì mọ́ lọ. Sámísì ọ̀lọ̀. Sámísì mọ́ lọ. Sámísì ọ̀lọ̀ èyí. Ajáde lánàá. Àtẹ̀gùn lánàá. Gbogbo ohun tí a gbé kalẹ̀ tí a tẹ̀ lógun, ewé ọ̀jẹ̀ ṣùgbọ́n òdodo wà farahàn. Tí mo bá ń sọ̀rọ̀, mo bá mi kíyèsí, mi ò mọ̀ ọ́ sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo kíyèsí. Gbogbo ohun tí àwọn bàbá wa sọ pé ká ṣe, gbogbo ẹ̀ la ṣe sórí ìbọn kọ̀ọ̀kan. Nígbà tí àkókò náà tó, ó rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọmọkùnrin ni ọkùnrin ni àfáàní? Ọ̀tá bá èèyàn bíi mẹ́rin tí ò dá wọn dúró. Ọlọ́run ṣe tèmi náà. Ká lè mọ̀, nígbà tí àwọn ìjọba dìde láti ìpínlẹ̀ Kwara, tí wọ́n kó àwọn ọlọ́pàá àti àwọn gbòdògbòdò míì wá sí àdúgbò yìí. Nígbà tí wọ́n débẹ̀, àwọn tí wọ́n wà ọ̀rọ̀ sọ. Wọ́n ní kí lẹ fẹ́ káwọn ó wí pé bóyá ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ bá ìpínlẹ̀ Kwara jà. Kìí Ṣe Kwara lọ́dọ̀ bá Ọ̀yọ́ jà, nítorí pé wọ́n bá ohun tó yẹ kí wọ́n bá, wọ́n bá owó, wọ́n wá rí oríṣiríṣi nǹkan ẹ̀jà táwọn náà ronú sí pé mo yìí wọ́n ti kó yìí wá. Nígbà tí àwọn ọ̀rọ̀ sọ́jà àti àwọn ọlọ́pàá débẹ̀ tí wọ́n rí,
Koiki Media, bring the world closer to your doorstep.
ẹ̀yìn ẹ̀yìn ni wọ́n fi rìn kọjá
Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín.
wípé èyí kọjá ohun tí ìjọba ò dá sí. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹnìkan ò fọwọ́ mú Better Life kan báyìí nínú àwọn ọmọ ẹ̀ tí wọ́n wà níbẹ̀. Gbogbo ohun tó sì jẹ́ nǹkan ẹ̀já wọn yẹn, wọ́n rọ ọjọ́ náà, wọ́n dáná sí i, ó sì wà nílẹ̀. Ní ìwòyí ọdún 27, àwọn kẹ̀kẹ́ gbogbo ìyanu púpọ̀ ló wà lọ́jọ́ náà lọ́hùn. Àwọn oníṣègùn ẹ̀mí lára rẹ̀ tí sì ń sọ̀rọ̀ pé àwọn ò tí ì ríru rẹ̀ nínú ìtàn, pé èèyàn ń sọ̀rọ̀ kò sì sí ẹ̀mí lára rẹ̀, ẹ̀mí tí wọ́n sọ̀rọ̀ àwọn wo kò sí, ṣùgbọ́n ẹnu ń sọ̀rọ̀. Láàrin odidi wákàtí kan lèyí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá yìí. Mo mọ̀ pé àwọn aládùúrà ń gbàdúrà ní Ṣakí. Láti ọdún 27 náà ní Fúlàní tí ń lépa Sámísì, àfi bí tí ò sí ènìyàn. Nígbà tí wọ́n ṣe yìí, wọ́n ní láti gbìyànjú lọ Ìbàdàn. Nígbà tó di àsìkò kan, wọ́n ní ọkùnrin yìí, tíjọba ọba gba àwọn kalẹ̀, yóò pa gbogbo Fúlàní tán o, nítorí pé kò láti gbogbo ọjọ́ ní kò fi Fúlàní lẹ̀ láti mọ́ pa o. Èyí yìí ṣẹlẹ̀ ní 26. Wọ́n gbé ọkọ̀ ńlá méjì wá pẹ̀lú nǹkan ìjà tó lágbára láti Ìbàdàn. Ẹ má wulẹ̀ ṣe wàhálà, tẹ́ bá lọ tẹ́ bá múra ẹ̀ ní gbé. Ohun tẹ́ ní ṣe fún ni pé tó bá ṣe é ṣe, ẹ sáfẹ̀ kẹpa tá a bá ti rí eré rẹ̀, àti mọ̀ pé eré rẹ̀ yàtọ̀ nínú eré àwọn ará yòókù. Iyekíye tí ọba sì ná Fúlàní, Fúlàní ṣe tán láti sanwó ẹ̀. Ọjọ́ náà lọ́hùn, èmi jáde wá sínú ṣọ́ọ̀ṣì yìí, mo sì fẹ́ràn ìkanra mọ́ bẹ̀rù kékeré kọ́rùn. Wọ́n bá wọ̀ ló, wọ́n ti wá, wọ́n wá wo gbogbo ilé bí mo lè sá sí, wọ́n ti fi bẹ̀ hàn wọ́n, wọ́n ti mọ gbogbo bẹ̀. Wọ́n débẹ̀, wọn ò mọ ilé tí wọ́n wá mọ́, wọn ò bá rí lé mọ́. Wọn ò bá rí lé mọ́ o. Wọ́n wá kiri káàkiri àdúgbò, tí wọ́n bá lulẹ̀ fún mọ́lé ilé rí. Bàbá Sámúsì ni wọ́n, bàbá Sámúsì ni wọ́n. Mi wá ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì, mo wá dé àárín níbẹ̀, mo wá rí wọn náà. Arákùnrin yẹn wà. Tàbí ń béèrè. Sámúsì tá ń béèrè níyì. Wọ́n á pàdé ní gan nílẹ̀gbẹ́ yìí. Sámúsì tá ń béèrè níyì. Wọ́n bá fi ẹ̀wù mi kọ́rùn. Wọ́n ní kí n wọlé kí n mẹ́wù mí, mo ní rárá o. Mi ò lẹ́wù mí wọ̀, èyí tí mo yẹ kọ́nà yìí nìyí. Ẹ wọlé lọ, ẹ lọ kó nǹkan ìjà mi. Wọ́n gbé bọ̀, wọ́n gbé ọkọ̀ mi, wọ́n má dá mi.
Ẹ wo náà nísà tó lè nǹkan mímọ́. Adébàdàn ní aago 5 ó kù ìṣẹ́jú 10 ní ọjọ́ Sunday lọ́jọ́ náà. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ ní aago 8 àárọ̀ títí di aago 6 ìrọ̀lẹ́. Mo ń bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, mo ń bá àwọn ìjọba sọ̀rọ̀, mo ń bá àwọn òṣìṣẹ́ ìjọba sọ̀rọ̀. Ọ̀gá kan ní alágbàṣe àwọn sókógbà, ọ̀gá kan ní àwọn táwọn wà ní àyà àwọn soríire. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹni tó jẹ́ akíkanjú ọ̀rọ̀ náà jọ náà lọ́hùn tó kọ àwọn nǹkan tí ò rí sílẹ̀, kò pẹ́ púpọ̀ tó ti kúrò lórí ilẹ̀. Níbẹ̀ ni tí ń sọ fún wọn pé mí ìgbọ́kànlé oògùn ọ̀rẹ́ wa. Ohun táwa rí ní tá a fi ń sọ fún wọn pé mí ìgbọ́kànlé oògùn. Ni wọ́n lọ sí Jẹ́bà lẹ́yìn ogun jíjà ọdún 27 yìí, wọ́n lọ gba àwọn àfáà mẹ́sàn-án, màálùú kan, àgbò kan, mi ò mọ iye owó tí wọ́n fún wọn. Ṣùgbọ́n ohun tó mú kí n mọ̀ ní wípé ẹni tọ́rọ̀ yìí sojú, Fúlàní tó sojú òun náà lọ́wọ́ á sọ nílé, wọ́n sì mú tí àti wọ́n ń lò wá, tí àti wọ́n ń lò tí wọ́n ń ké sí mi, tí wọ́n fi ń pè mí àti orúkọ ìyá mi àti òkì mi àti orúkọ bàbá mi. Wọ́n gba tíra yìí wálé. Nígbà tí wọ́n gbà wálé, ó ṣe déédéé àlùfáà kan. Àlùfáà yìí lọ sọ nípa tíra yìí pé téèyàn bá ké tíra yìí lu igi tútù láàárọ̀ kó tó di lálẹ́ àsìkò náà. Arákùnrin náà ti ṣaláìsí, Ọlọ́run foríjì. Èyí ní ìfi sọ fún wọn pé mi ìgbọ́kànlé oògùn ọ̀rẹ́ wa, ṣùgbọ́n sì gbọ́kànlé agbára àdúrà pé mo máa dúrà gbà, mo lè gbà mo lè gbàdúrà gbogbo gbàdúrà gbogbo gbogbo fàṣẹ bí sí. Yìí ń ké fún ọlọ́sàn àti lóru, òun fi sámísì rẹ̀ ń tẹ́ra rẹ jẹ́. Eégún tí ń dá bàbá tí ń da Fúlàní tí ọba adálága mú kò sí wàhálà fún ojú tó wò fún ọ̀tá tó bá rómi lámọ̀ tí ń tí ní òwò mi. Ènìyàn mẹ́sàn-án níjọ́ kan ṣoṣo pẹ̀lú tíra tó lágbára lérí ẹnìkan ṣoṣo. Ọmọ ọjọ́ àwọn òsì ní nǹkan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá yìí fún àdúrà yín. Nínú àwọn bàbá bàbá tí wọ́n ṣiṣẹ́ nígbà náà lọ́hùn, bàbá mọ́sàájọ́ kan níbẹ̀.
Koiki Media bringing
Mi ò lè gbàgbé.
Àwọn ojú ẹ bá wa
Bàbá mọ́sà lọ́dọ̀ bá Abímbọ́lá ló ní Tìjání, nǹkan ń ṣe ọ́.
ẹ bá wa pín káàkiri. Like, love, like, love, share.
Ó ní Tìjání, ó ní nǹkan ń mú mọ́ rẹ̀. Ó ní bí wòlíì Sámúsì bá kú, ọlọ́pàá sọ ọ́. Ó ní ìlú ẹ̀ dahoro. Nítorí ìdí náà ẹ̀kọ́ bá lè mọ ohun tó ṣe. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìgbésẹ̀ wọn, Ọlọ́run pé asán ni. Èyí ló fà á ní 2011 tí wọ́n fi sọ wípé ẹ̀jẹ̀ Fúlàní ní ìfi ń ṣèwòsàn. Èyí ni wọ́n gbé lọ sí Àbújá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mélòó la fẹ́ sọ níbẹ̀? Ọjọ́ òní, ọjọ́ tó dára ni. Ọjọ́ mọ́nìgbàgbé ni. Ọjọ́ tàbí gbàgbé ẹ̀ ni. Tí a bá ṣe parí bá ti rí ta bá ń ṣe ọjọ́ òní gan dáadáa jù báyìí lọ, kò tí ì burú. Ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀, ó kúkú mọ̀ bóun ti ṣe dá wa. Bá a ti rí náà láti ṣe rí. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ mi lónìí, Wọ́n gbọ́kàn lóògùn, wọ́n gbọ́kàn ládùúà. Àṣebí ni ọ wá rí wá àṣebí rí dáadáa. Olúwa mi, àyè àṣebí wọ́n bá dáwọ́ léwu tó ọ̀fẹ́. Ẹyọ àdúrà kan ṣoṣo péré náà sábẹ́ ṣe ń sin gbà pé kí wọ́n sọ fún gbogbo àwọn ọmọ ọjọ́ mi. Ó sì àdúrà náà sì rọ̀ mí lọ́rùn púpọ̀ púpọ̀. Àdúrà mi pé Olúwa, wọ́n lè ṣe ohun tí mo fẹ́ fúnra mi bí kò sí ohun tó fẹ́. Ohunkóhun tí ó bá wù ọ́, Olúwa, wọ́n lè ṣe. Tó bá ní sámúsì tó bá ṣe nǹkan, wọ́n fẹ́ kó mọ̀ pé dájúdájú látọwọ́ Ọlọ́run ló ti wá mí dá mi lẹ́bi. Jésù Olúwa wa.
Koiki Media bringing the world closer to your doorstep.
Lord, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run torí pé ọjọ́ òní ò jẹ́ ọjọ́ ìbànújẹ́. Lórúkọ Jésù, ọ̀tun agbára Olúwa máa gbé wọ̀ yín. Ní báyìí, a dé ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹwàá, orin pàtàkì láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ akọrin. Ẹgbẹ́ akọrin.
Dúró ṣinṣin nínú ìgbàgbọ́ rẹ̀. Èṣù ń dọdẹ lójoojúmọ́. Ó ń bú ramúramù bí kìnìún. Ó ń wá ẹni tí yóò pàjẹ́ kiri. Dúró kò dákẹ́. Ìpè ìdún létí rẹ̀ ò kíkankíkan.